Nígbẹ̀yìn-gbẹ́yín, ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn dá Adeleke láre, wọ́n fa ìwé ẹ̀sùn Oyetola ya, wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìgbẹ́jọ́ kò-tẹ́-mi-lọ́rùn èyí tí gómìnà àná Gboyega Oyetola, ẹni tí ó fìdí-rẹmi nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tí ó kọjá, ọdún 2022, pè tako ìjáwé olúborí gómìnà tí ìlú dìbò yàn, Adémọlá Adeleke. Ìgbẹ́jọ́ náà ló wáyé lónìí ọjọ́ Etí Friday, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2023 yìí. Ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tí ó fìdí kalẹ̀ lólú ìlú ilé wa Àbújá ní ìgbẹ́jọ́ ọ̀hún ti wáyé. Ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ èsì ìbò ti ìpínlẹ̀ Ọ̀ṣun, nínú èyí tí ilé-ẹjọ́ kan ti kọ́kọ́ dá sọ wípé òfegè ni ìbò tí ó gbé gómìnà Adémọlá Adeleke ti ẹgbẹ́ òṣèlú ọlọ́mbrẹ́là PDP wọlé nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022, pé Oyetola ni ó jáwé olúborí níbi ìbò náà. Yàtọ̀ sí pé èsì ìdìbò náà kò lẹ́sẹ̀ nílẹ̀, lára ẹ̀sùn tí wọ́n tún fi kan Adeleke ni pé ìwé-ẹ̀rí iléèwé rẹ̀ kò yẹ, òfegè ni. Awuyewuye ìgbẹ́jọ́ ọ̀hún ní ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ń dìjọ fà láàrin ara wọn látinú oṣù keje ọdún tí ó kọjá. Wàyí o, ìròyìn ti fi tó wa létí pé àjọ INEC ti tún kéde rẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ àti àbájáde lẹ́nu àwọn adájọ́ pé gómìnà Adémọlá Adeleke sì ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjọ elétò ìdìbò ilé wa INEC láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti kéde pé gómìnà Adémọlá Adeleke jáwé olúborí pẹ̀lú ìbò 403,371, tí ó fi tayọ olùdíje akẹgbẹ́ rẹ̀ fún ipò gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Èsì ìbò yìí ni kò tẹ́ gómìnà tẹ́lẹ̀rí ọ̀hún Adégbóyèga Oyetola lọ́rùn, tí ó fi wọ́ ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé-ẹjọ́ pé àwọn ibùdó ìdìbò kan dìbò ju bí ó ti yẹ lọ. Àbálọ àbábọ̀ lẹ́yìn ìgbésẹ̀ náà tí gómìnà tẹ́lẹ̀ ọ̀hún gbé ní ilé-ẹjọ́ sọ pé gómìnà Adeleke kò pegedé lórí èsì ìbò ọ̀hún, tí ilé-ẹjọ́ sì sọ pé kí wọ́n gba ìwé-ẹ̀rí tí a fún un gẹ́gẹ́ bí gómìnà kúrò lọ́wọ́ rẹ̀ nígbà náà. Ọ̀rọ̀ ọ̀hún kò fi ibì kankan dùn mọ́ Adémọlá Adeleke àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ PDP, nínú èyí ló sì mú kí wọ́n gba ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn lọ, tí wọ́n sì sún ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn náà di ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí. Àbájáde ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn èyí tí wọ́n dá ọ̀hún ló kéde pé gómìnà Adémọlá Adeleke sì ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ó máa bá ìṣèjọba rẹ̀ lọ. Gómìnà Adémọlá Adeleke lanu, ó bá forin sẹ́nu pé ẹni Ọlọ́run Ọba dá lẹ́jọ́ tó lóun ò gbà, tó ń fapá jánu, ká wo ibi tí ó máa gbẹ́jọ́ lọ. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.